Mo kí wa lẹ́ẹ̀kan sí ẹ, wọ́n já network yẹn. A dúpẹ́ pé a tún ti padà. A máa máa lọ, a máa máa wá náà ni, àá dẹ̀ máa bá yín lágbára Ọlọ́run. Àní wàrà tì, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọlọ́tọ̀ lọ́jọ́ ẹni, ọ̀tọ̀ lọ́jọ́ ọlọ́jọ́, ọjọ́ ọlọ́jọ́ ìgbà onígbà. Àwa ò ní bá wọn lò láyé, àwa àrígbà tiwa lò pẹ́ o. Ẹni bá ní ká bọ́jọ́ ọlọ́jọ́ lọ, Èdùmàrè á fi wọ́n ṣètùtù àdúrà fẹ́mi àti yín, bẹ́ẹ̀ ló máa rí. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, Mùsùlùmí pẹ̀lú Kìrìsìtẹ́nì àti àwọn oníṣẹ̀ṣe, kí ni àwọn nǹkan tó fi jẹ́ pé a fi jọra? Kí ni àwọn nǹkan tí ó fi jẹ́ bí ìyàtọ̀? Mo fẹ́ ká mọ̀ wípé àwọn tó ń sọ wípé Mùsùlùmí, pàápàá jùlọ nílùú Ìlọrin, níbi tó jẹ́ one of their strong place ní Nàìjíríà, wípé wọn ò kí ń kóyàn mọ́ra, pé wọn kì í báyàn ṣe, pé wọ́n ń kanra, wọ́n ń léèyàn. N fẹ́ ká mọ̀ wípé bó ṣe rí kọ́ ni wọ́n ṣe sọ yẹn. Òun lọ̀rọ̀ tí mò ń bá bọ̀. Mo dàn pé èmi nìkan kọ́ ni mò ń sọ, and àwọn nǹkan tí à ń rí lọ́tún lọ́sì, ó ń fi ń yé wa pé bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ ṣe rí. Mo kàn fẹ́ sáré fi àwọn nǹkan kan yé wa lọ́sàn-án yìí. Òun lè ṣúṣe ń gbógun pé kí n má lè rí ọ̀rọ̀ yẹn sọ, torí wọn kì í fẹ́ kí ìmọ́lẹ̀ tàn. Ẹ rí i pé àwọn àfáà máa ń mú kinní kan dání tó ń pè ní tẹ̀síbíù. Tẹ bá dé ṣọ́ọ̀ṣì Roman Catholic, ẹ máa rí ọ̀pẹ̀ ní rosary. Tẹ bá dé ìjọ Sẹ̀lẹ̀, ẹ máa rí. Tẹ bá dé ìjọ Kérúbù, ẹ máa rí. Mo fẹ́ ká wo àwọn nǹkan kan tí a fi jọra. Number one, ẹ kọ sílẹ̀: à ń kó iṣẹ́ pọ̀ mọ́ àṣà, à ń kó àṣà pọ̀ mọ́ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ ìyàtọ̀ nínú ẹ̀sìn. Kìrìsìtẹ́nì ní ẹ̀sìn, Mùsùlùmí ní ẹ̀sìn. Ẹ̀sìn ilẹ̀ Yorùbá ọ̀tọ̀, ẹ̀sìn Lárúbáwá, ẹ̀sìn Arab, ẹ̀sìn àwọn Emirates ó wà. Kò dẹ̀ sí nǹkan tó burú jù tí Yorùbá bá gbà á, kò sí nǹkan tó burú jù. Ẹ̀sìn Júù náà wà tó formulate, tó repackage, tó di Christianity. Kò kí ń ṣe ẹ̀sìn tí àwọn Yorùbá wa tí wọ́n ń sìn ló ní èdè yẹn. Ìwọ tó bá fẹ́ ṣe Christianity, tó fẹ́ gbádùn ẹ̀, tó fẹ́ màṣírí ẹ̀, wàá gbọ́ Hebrew language dáadáa. Àwọn Hebrew dẹ̀ ní àṣà wọn, wọ́n ní bọ́n ṣe ń sọ ọmọ wọn lórúkọ. Ìwọ tó bá fẹ́ ṣe Islam, wàá mọ èdè Arabic dáadáa, torí gbogbo ẹ̀sìn ló máa ń lọ pẹ̀lú èdè. Kò sí nǹkan tó ń jẹ́ Kùránù Yorùbá, orí ọ̀fẹ́ la rí gbà tá fi ń ní. Kò sí nǹkan tó ń jẹ́ Bíbélì Yorùbá, orí ọ̀fẹ́ la nígbà tá fi rí. Kò dẹ̀ sẹ́ṣẹ̀ ń bẹ̀. But àwa Yorùbá, ẹ̀sìn títí wa a rí mọ́. Ìbọ̀rìṣà ọ̀tọ̀ ni. A ní ẹ̀sìn, a ní àṣà, a ní ẹgbẹ́, a ti dàpọ̀. Ẹ̀sìn ọ̀tọ̀, àṣà ọ̀tọ̀, ẹgbẹ́ ọ̀tọ̀, iṣẹ́ ọ̀tọ̀, ìṣesí ọ̀tọ̀. Ẹ bá mi wo márààrún yẹn. Ó dùn mí, wọ́n jẹ́ kí n máa kọ́ ti kíní kelekele, mò ń kọ́ tiẹ̀ kelekele, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ̀sìn, ẹ lè kọ sílẹ̀, ẹ lè kọ sílẹ̀. Ẹ̀sìn wà, Nílùú Hébérù, nílùú Israel, ẹ̀sìn wà nílùú Àràbù, ní Arab country, tó ní èdè tiwọn tó fi ń ṣẹ̀sìn wọn. Ẹ̀sìn tiwa nílẹ̀ Yorùbá òun ni wọ́n gbé lọ tí àwọn olórìṣà tí wọ́n fi ń kílèmù ẹ̀sìn Yorùbá. Mi ò mọ̀ bóyá ti get message yẹn. Ṣé tí wá rí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àṣà wà nínú ẹ̀, iṣẹ́ wà nínú ẹ̀. Mo ń wo àfa àkọlẹ́ níjọ́ mẹ́ta yìí tó ń sọ̀rọ̀, tó ń sọ wípé ẹ̀yin àfa, ẹ lọ wáṣẹ́ ṣe. Gbọ́ dáadáa, tọ́lọ́run bá pè é sí àfa, tí àfa ẹ bá dá ẹ lójú, kò síṣẹ́ tó lágbára tó àfa. Ẹni tó rí ẹ bá pé dáadáa kò ní sọ pé ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀, ẹ lọ wáṣẹ́ ṣe. Tọ́lọ́run bá pè é ní pásítọ̀ tó mọ pásítọ̀, olùṣọ́ àgùntàn gidi, tọ́lọ́run bá pè, tó bá gbé Bíbélì, nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ̀ ń tú tí wọn ò rí tú, tí wọ́n bá tú, inú ọba àtìjòyè á máa dùn pọ̀rọ̀ ló ń sọ. Nǹkan tó ń da ìlú láàmú, tí wọ́n bá gbé Bíbélì tó bá bẹ̀rẹ̀, á dẹ̀ lójútùú lẹ́sẹ̀kẹsẹ̀, láì gbàwẹ̀, láì já ìwà wọn tún ti bẹ̀rẹ̀. Mi ò mọ nǹkan tí mo máa ṣe báyìí o, mi ò mọ nǹkan tí mo máa ṣe báyìí o. Wọn ò fẹ́ ká ṣe topic yìí. Peace to humanity and religion is our movement. Òótọ́ ni pé mo lẹ́sìn, mo gba ẹ̀sìn Júù lọ́wọ́ àwọn bàbá mi, mo gba ẹ̀sìn Hébérù lọ́wọ́ àwọn bàbá mi, mo jẹ́ Kìrìsìtẹ́nì. Bọ̀ nílẹ̀ tèmi gangan, àwa náà lẹ́sìn tiwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, but ẹ̀sìn tiwa wọ́n ti gbé lọ. So a fẹ́ fi ìfẹ́ dá padà, a dẹ̀ fẹ́ kó yéra wa. Ẹ̀sìn Yorùbá kọ́ ni ká bọ̀rìṣà. Ẹgbẹ́ wà nínú ẹ̀sìn, nínú ẹ̀sìn Àràbù, èdè wọn, àwọn tó ń sọ èdè Àràbù yẹn, wọ́n lẹ́gbẹ́ oríṣiríṣi ń bẹ o, tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú Islam. Lẹ́fí máa rí wọn táwọn náà ń gbé eégún, tí wọ́n ń ṣe ọdún àjẹ́, Halloween festival. Ní Júù, wọ́n ń já orí ẹyẹlé, wọ́n fi ń ṣàdúrà nínú tẹ́ḿpù. Jésù débẹ̀, ó lé wọn dànù, ó yọgi sí wọn pé òun ò láìkẹ́ kọ́ má balẹ̀ bàbá òun jẹ́. Nínú ẹ̀sìn láti rí èdè tó dì mọ́ ẹ̀sìn, but kì í ṣẹ̀sìn ní èdè. Nínú ẹ̀sìn láti rí ẹgbẹ́jẹgbẹ́ tó dì mọ́ ẹ̀sìn, ṣùgbọ́n ìyẹn kọ́ ni ẹ̀sìn. Nínú ẹ̀sìn láti rí iṣẹ́, ṣùgbọ́n ìyẹn kọ́ ni ẹ̀sìn. Nínú ẹ̀sìn láti rí ìṣesí, ìhùwàsí àfáà yẹn ń kọ́ ni ẹ̀sìn o. Ìlànà ẹ̀sìn yàtọ̀. Ẹ ti rí pé Yorùbá, ẹ ti rí pé aníṣẹ́ ṣe. Ẹ̀sìn ni pé a mo wọ ilé Ọlọ́run, mo wọ ilé Olúwa, mo júbà, mo tẹríba, mo gbára yílẹ̀ níwájú Olúwa, mo jó, mo yọ̀, mo dúpẹ́ níwájú Olúwa tó dá mi sí, tó pa mí mọ́. Mo ka ìwé odù mímọ́, ìwé odù Ifá. Ẹ̀sìn ojú yẹn lọ. But ọmọ Yorùbá mélòó ló ka ìwé odù ti Yorùbá? Torí pé Olódùmarè tá a máa ń sìn ní church nínú ìjọ ilẹ̀ Yorùbá, ó ní ìwé òfin tó fi rán Ọ̀rúnmìlà. Aláù tó rán Ànábì Muhammad, ó ní ìwé òfin tó gbélé Ànábì Muhammad lọ́wọ́.
Yahweh Elohim tó rán ànábì Musa sáwọn ọmọ Israel tó gbé dìde fún wọn, ó ní ìwé òfin tó gbélé lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá à ń gbé nǹkan kan jot down, but nínú ẹ̀sìn tí Mósè gbé wá fún wọn yẹn, ìwà àwọn èèyàn wà ńbẹ̀ tó yàtọ̀ sí ẹ̀sìn yẹn tí wọ́n sọ di àṣà ìdílé wọn lóríṣiríṣi, wọ́n kó wọnú ẹ̀sìn yẹn. Ẹ̀yin tẹ̀ ń tẹ love yìí, ẹ̀ ní mọ̀ bànújẹ́ láyé yín. Ẹ̀yin tẹ̀ ń tẹ like yẹn, ẹ̀ ní jẹ̀kúrò, aláàánú ò ní jìnnà sí yín, ìkórìíra ò ní bá yín rìnrìn àjò láyé. Gbogbo ibi tẹ bá dé, ẹ máa máa tayọ, ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ love and like yẹn, ẹ jọ̀ọ́, bá mi tẹ̀ dáadáa, ẹ bá mi tẹ̀ dáadáa, ẹ bá mi rush ẹ̀. Wọ́n ti dálẹ̀ Yorùbá rú fún wa. Àwọn Àràbù wọlé, wọ́n dẹ̀ gbalẹ̀ torí wọ́n ní pákéjì, débi pé àìbìkítà àwọn èèyàn ti wà nílẹ̀ Yorùbá, wọ́n lajú wọn sílẹ̀ báyìí. Álímì dẹ̀ gba front. Mo mọ̀ pé tún máa bú mi. Ṣèbí bàbá yẹn wà láyé, Àfọ̀njá wà láyé tí wọ́n fi ní kí Álímì gbá front nílùú Ìlọrin, torọ́ rí pé kò ṣeré, wọ́n rí pé kò mú àbòsí dání, wọ́n rí pé nǹkan tó bá sọ pé òun á ṣe á ṣe, tó bá lòun á pa ẹ́ á pa ẹ́, tó bá ní kó má kọjá àbí kan má kọjá bẹ̀, kò fi ẹ̀sìn ẹ̀ ṣeré. Tó bá dẹ̀ lóun yọ́nú sí ẹ, ó yọ́nú sí ẹ náà nìyẹn. Kò ní sọ pé òun yọ́nú sí ẹ kó mú ẹ ọkọ̀rọ̀ kó dú ẹ síbẹ̀. Lọ́ ṣe gbà fún pé eléyìí tayọ láàrin wa, ẹ jẹ́ kó front. Òun ló kọ́kọ́ jẹ́ aṣáájú ní Ìlọrin. Àtìgbà tó dẹ̀ ti jẹ́ aṣáájú ní Ìlọrin, òun náà sùn, ó gbèsè àwọn ọmọ ẹ̀ bọ́ síbẹ̀, àwọn ọmọ ẹ̀ bọ́ síbẹ̀, àwọn ọmọ ẹ̀ náà dẹ̀ dúró. Àwa Yorùbá là ká nǹkan tiwa sí, là ń bára wa jà, là ń búra wa. Ẹ̀sìn Yorùbá, ẹ gbọ́ mi dáadáa, òun kọ́ ni ìbọ̀rìṣà. Àṣà Yorùbá ni ìbọ̀rìṣà wà, inú ìṣe Yorùbá ni ìbọ̀rìṣà wà, inú orò ìdílé ní ìbọ̀rìṣà wà nílẹ̀ Yorùbá. Bó ṣe wà káàkiri nílùú Àràbù náà nìyẹn, bó ṣe wà káàkiri nínú Júù náà nìyẹn. Ìyẹn ò sọ wọ́n di ẹlẹ́sìn Islam, àbí kó sọ wọ́n di ẹlẹ́sìn Judaism àbí Christianity, àbí kó sọ wọ́n di ẹlẹ́sìn Yorùbá. Ẹ̀sìn Islam ó gbé ìwé òfin ẹ̀ wá látọwọ́ ànábì Muhammad sọ. Ẹ̀sìn Christianity ó gbé ìwé òfin ẹ̀ wá látọwọ́ ànábì Musa. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ti ilẹ̀ Yorùbá ó gbé ìwé òfin ẹ̀ wá, ìyẹn ní ìwé odù mímọ́. Ìwé odù mímọ́ yẹn sì àrímọ́. Ibẹ̀ ló ti kọ́ wa bó ṣe yẹ kéèyàn hùwà tá a bá fẹ́ hun Elédùmarè. Kò sí níbẹ̀ pé ká máa bú ọba, ká máa bú jòyè, ká máa bú ẹni tó jù wá lọ. Ṣùgbọ́n ìwà àti ìṣe wa ló mú wa máa bú ẹni tó jù wá lọ nínú ẹ̀sìn Yorùbá. Ìwà àti ìṣe wa ló jẹ́ ká máa gbé òòṣà ilé wa jáde wípé òun ló gbà wá nínú ẹ̀sìn Yorùbá. Òun kọ́ ló gbà wá, Elédùmarè ló gbà wá. Ìwà àti ìṣe wa òun ló mú wa yan iṣẹ́ láàyò nínú ẹ̀sìn wa nílẹ̀ Yorùbá. À ń jáwé, à ń jágbò, iṣẹ́ ni o, because àwọn European tí wọ́n wá kó ẹ̀sìn wa, tó wá gbé ẹ̀sìn wa dè, tó wá gba ẹ̀sìn lọ́wọ́ wa, àwọn European yẹn, àwọn náà ní iṣẹ́ tiwọn náà ò ní pé kí ni o, à ń jáwé, à ń jágbò. Wọ́n ní packaging jù wá lọ. Àwọn ló ń ṣe nurse, àwọn ní doctor, àwọn ni wọ́n ṣe hospital. Àwa náà ní the way tá a fi ń rẹmọlẹ́kún, tá a fi ń wọ igba àrùn, tá a fi ń wọ ìgbóná, táwọn gan òde wọn ní àfọ ẹ̀, but wọ́n ní kàrámọ̀ jù wá lọ, wọ́n dẹ̀ ń bí tiwa. Kàkà káwa wá ronú ọ̀nà wo la lè gbà títí wa náà fi da, àwa ní pé àfi kí gbogbo ayé dábọ̀ òrìṣà. Gbogbo ayé ò lè dábọ̀ òrìṣà. Ibi tí problem ti dé nìyẹn.
Àwọn nǹkan wo wá ni mo sọ wípé ó so wá pọ̀? Àwọn nǹkan wo ni mo sọ pé ìṣesí wa fi jọra? Mo fẹ́ sọ mẹ́ta fún wa tí ò sí pásítọ̀ àbí àfáà tó lè parọ́ ẹ̀. Ẹ má wọrí, mo sì ń bọ̀ lọ́dọ̀ yín, Alàgbà Fọlábí, mo sì ń bọ̀. Gbogbo pásítọ̀, ẹ gbọ́ lè dáadáa, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ wòlíì, ìjìnlẹ̀ wòlíì. Kò sí wòlíì tí kò ní karosírí, tí ò ní, kò sí wòlíì tí ò mọ tẹ̀sí bí lò ó, kì í ṣe wòlíì, gbàgbé ẹ̀. Kò sí wòlíì tí ò ní máa wọ yàrá lúwà lọ́dún kan. Wọ́n lọ ṣàkíyèsí wòlíì tí tó bá ti mísì ọdún yẹn tí ò wọ yàrá lúwà, ọdún yẹn ò lè dá fún délẹ̀. Àwọn ọmọ ìjọ ẹ̀ máa máa ráhùn ni. Á gbàdúrà fún, àdúrà nígbà á jẹ̀yà. Ẹni bá tún fẹ́ ràn lọ́wọ́ gan, á tún jẹ́ ẹnu ìyá ẹ̀. Àfi tẹ bá sá fún, tẹ bá ti dànù. Jónà ni wọ́n. Ọlọ́run ti Ọlọ́run wọn ṣe, wọn ò jíṣẹ́. Wọ́n máa da gbogbo ibi tó bá dé, wàhálà máa dé bẹ̀ ni. Ọ wà bẹ́ẹ̀ láwọn ọmọ ìjọ o tó ti sọ májẹ̀mú nù, májẹ̀mú ti dọ̀tí mọ́ wọn lọ́wọ́. Àwọn yẹn ní àwọn táwọn àwọn onífá máa ń sọ pé ifá ẹ̀ ti dọ̀tí mọ́lẹ̀, ifá ẹ̀ ti bu mọ́lẹ̀. Ìjọ wo ló ti lọ tún fá ẹ̀fọ́? Ifá kì í ṣòòṣà o, ó dá dúró, ó dárìn. Ara àwọn odù nílẹ̀ Yorùbá ni. Gbogbo èèyàn dẹ̀kọ́ ló máa nífá kó tó ṣoríire. Ara iṣẹ́ tó wà nínú ẹ̀sìn òun ni pé wọ́n ń jáwé. Ara iṣẹ́ tó wà nínú ẹ̀sìn òun ni pé wọ́n ń wagbò. Ìyẹn kọ́ lẹ̀sìn. Àìmọye babaláwo tí ò lẹ́sìn. Ara ẹgbẹ́ tó wà nínú ẹ̀sìn òun ni ẹgbẹ́ NASFAT, Islamiyat, Tijaniyat, Istijaba. Thank you, sir. Ara ẹgbẹ́ nínú ẹ̀sìn nìyẹn. Ìyẹn kọ́ lẹ̀sìn. Àfọ̀mọ́ fún Ọlọ́run. Ọlọ́run nìkan ló tóbi jùlọ, láìlà ìlàlá ọ̀. Lẹ́yìn ẹ̀ kò sí nǹkan tó tún yìnyẹn lọ mọ́. Any other one, ẹ ti iṣẹ́ nìyẹn. Mi ò kọ́ yín ní ìrìn àjò yín o, torí mi ò mọ nǹkan kan o nínú Islam o. Mo dẹ̀ máa ń sọ gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ, it's not the final speech, it's just the research that I make with my life. Kò sí nǹkan méjì tí mo fẹ́ máa ṣe láyé mi, tí mo wá ṣe láyé mi, ju pé kí n wàásù àlàáfíà fún gbogbo ẹlẹ́sìn lọ. Ọlọ́run yìí o, olójú méjì ni, olójú àánú, aláàánú ni, merciful God, olóore ni, aṣoore ni, afẹ̀ṣẹ̀jíní ni, apanidẹni. Tó bá pariwo fún yàn títí téèyàn ò bá gbọ́, apani ni, abaniláyé jẹ́. Ìṣojú ẹ̀ báyìí, ayé èèyàn á dàrú, kò dẹ̀ sẹ́ni tó lè bí. Ẹgbẹ́ ni gbogbo yẹn. Àwọn kan láwọn sùmùrà, àwọn làwọn dáa jù, àwọn làwọn náìsì jù, àwọn làwọn lálùbáríkà jù, àwọn làwọn gbé dání. Àwọn kan láwọn ní tẹ̀blík, àwọn làwọn dìímú. Kò sólúwa ẹ̀, kò sọmọ ẹlẹ́pọ̀n náà, kò sọmọ ọlọ́yàn náà. Tó bá kọjá yìí ẹ̀, nǹkan á ṣe. Àwọn kan láwọn ní NASFAT, àwọn kan láwọn ní oníjàlábí. Ẹgbẹ́ nìyẹn nínú ẹ̀sìn. Ìyẹn kọ́ gangan lẹ̀sìn. Ẹ̀sìn ni wípé a ṣe àfọ̀mọ́ fún Elédùmarè, Allahu Akbar. Wọ́n á kírun ẹ̀ márùn-ún, wọ́n sin Ọlọ́run nìyẹn. Wọ́n á gbọ́rọ̀ Ọlọ́run látẹnu àwọn ànábì, àwọn àfá Ọlọ́run. Wọ́n á gbàdúrà, wọ́n á bọ́lọ̀ sọ̀rọ̀. Ẹ̀sìn nìyẹn nílànà mùsùlùmí. But wọ́n ti kó bá ẹ̀sìn Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́rọ̀ yìí dé everywhere. Yorùbá ò lẹ́sìn, Yorùbá ò lẹ́sìn, Yorùbá ò lẹ́sìn. Kì í ṣe pé Yorùbá ò lẹ́sìn. Àwọn aṣáájú ẹ̀sìn wa nílẹ̀ Yorùbá, torí iṣẹ́ tó wà nínú ẹ̀sìn, torí ẹlẹ́dẹ̀ tí wọ́n fẹ́ jẹ, torí àgbò tí wọ́n fẹ́ gbà, torí ẹdìyẹ elégbè gbọ̀gọ̀lọ̀dọ̀ tí wọ́n fẹ́ gbà, Torí màálù, torí ràkúnmí tí wọ́n fẹ́ gbà, wọ́n prefer wípé kí wọ́n ṣe iṣẹ́ inú ẹ̀sìn Yorùbá ju kó ṣe àfọ̀mọ́ inú ẹ̀sìn Yorùbá fún Ọlọ́run. Òun ló kó bá wa báyìí tó fi dàbẹ́ ni pé àwọn Muslim wọ́n yà toro mọ́ àwọn Àràbù, wọ́n tẹ̀lé àwọn àfà nígbà tí ó yẹ pé ọ̀tọ̀ nìkan táwọn èèyàn wá ń lé jù. Ẹ dárúkọ iye babaláwo tó nílé ìjọsìn náà tí ò bá kí ń ṣerú baba awúre làyín tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Àwọn kan náà wà, ṣùgbọ́n ṣá irọ́ irọ́ ti pọ̀ jù. Babaláwo mélòó, bàbá onífá mélòó, bàbá oníṣẹ̀ṣe mélòó? Mi ò sọ pé tó ní ọ́fíìsì o, ọ́fíìsì tó ní AC, ọ́fíìsì tó ní fáànù, ọ́fíìsì tó ní kúṣìn, tó ti ń dáyàn lóhùn nílànà ìṣẹ̀ṣe o. Ó wà, ó pọ̀ gan, tọ́dẹ̀ ń try, tọ́lọ́ dẹ̀ ń gbà fún, táwọn alálẹ̀ dẹ̀ ń dáhùn. Àní tí wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì tí wọ́n ti fẹ́ máa sin Elédùmarè, tí kìí ṣe ilé òrìṣà. Ilé òrìṣà kọ́ ni mò ń sọ o. Ta ló sọ fún yín pé ẹlẹ́sìn Yorùbá wọn ò kì í gbàwẹ̀, wọn kì í gbàdúrà, wọn kì í ṣe iṣẹ́ òru? Irọ́ lẹ pa. Ta ló sọ fún yín pé ẹlẹ́gbẹ́ náà kì í gbàwẹ̀, kì í gbàdúrà, tó yẹ pé direct to God tí wọ́n á pe Ọlọ́run tó ju ọjọ́ àparadà tọ́jú àfarahàn? But àwọn iṣẹ́ tó wà nínú ẹ̀sìn yẹn, ó ti affect many people. Kò jẹ́ kí wọ́n rántí pé ó yẹ káwọn máa ṣe àfọ̀mọ́ fọ́lọ́run mọ́. Àwa ń sáré ogun, bá ṣe fẹ́ ṣẹ́gun, bá ṣe fẹ́ borí. Ẹni tó ń ṣẹ́gun fún wa, ǹjẹ́ à ń sìn? Òun gangan ń bínú sí wa. So ẹ jọ, ẹ bá mi di kinní ìmú dáadáa. Yorùbá lẹ́sìn. Àwọn aṣáájú wa nínú ẹ̀sìn, àwọn ni wọ́n fi ẹgbẹ́, àwọn ni wọ́n fi iṣẹ́, àwọn ni wọ́n fi ìwà, àwọn ni wọ́n fi ìṣe, àwọn ni wọ́n fi àtijẹ, àwọn ni wọ́n kó bá ẹ̀sìn wa o. Yorùbá lẹ́sìn o. Ìbọ̀rìṣà kọ́ ní ẹ̀sìn wa o. Ìbọ̀rìṣà yẹn, àwọn òòṣà yẹn, àwọn baba ńlá wa tó ti lọ làwọn ènìyàn wa ń rántí o. Báwọn Islam náà ṣe ń rántí ànábì Muhammad. Ànábì Muhammad kọ́ ni mùsùlùmí ń pè ní Ọlọ́run o, òjíṣẹ́ Ọlọ́run fún wọn ní o. Bẹ́ẹ̀ náà ló fi jẹ́ wípé òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Elédùmarè ó wà fún wa nílẹ̀ Yorùbá o, táwọn èèyàn wá ń rántí. Ṣùgbọ́n wọn ò ní torí pé wọ́n ń ṣe ìrántí ànábì Muhammad kọ́ wá gbàgbé Ọlọ́run, àbí torí pé ìjẹ́ àfa wọn, wọ́n wá gbàgbé Ọlọ́run. Wọ́n ní ọjọ́ tí wọ́n máa sin Ọlọ́run direct. So ẹ̀sìn Yorùbá wà tí a ti patì tipẹ́, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti ń dìde. Òun kọ́ ní bọ̀rìṣà. Wọ́n ń bọ̀rìṣà ní Saudi, wọ́n ń bọ̀rìṣà ní Jerusalem. Ilẹ̀ Yorùbá ní kọ́kọ́ lọ sí ń bọ̀rìṣà. Ìyẹn wá sọ pé yẹn lẹ̀sìn wọn, ẹ̀sìn dá dúró lọ́tọ̀. Ṣẹ́rí mantra chanting, ìyẹn ni a fi ń pe orúkọ àwọn màlẹ́kà. Àwọn àfáà ń pe orúkọ màlẹ́kà.
Dáadáa.
Aliwasiu, Alikoyum,
Alibaziru.
Alibasiru, Alimukiti, Aliwajud.
Alimukiti. Yayukoyum.
Yayukoyum, thank you. Láwọn orúkọ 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 tó jẹ́ pé tó bá pè, Ọlọ́run gan Ọlọ́run á dẹ̀ máa mì lórí ibi tó wà pé
Ojú ọjọ́ paradà.
Ọjọ́ á paradà. Ó ní iye ìgbà tí wọ́n máa ń pè é ni wọ́n fi máa ń ka tẹ̀síbíù kó fi lè máa rántí iye ìgbà tó pè é. Bẹ́ẹ̀ náà ni orúkọ àwọn màlẹ́kà táwa Kìrìsìtẹ́nì ń pè. Tó bá sọ pé pásítọ̀ ni wọ́n, wo kì í porúkọ màlẹ́kà, ó kì í ka sáàmù. Ẹ lọ ka sáàmù 7 sómi lẹ́ẹ̀kan ṣo, ọ̀run á farahàn. Kí ló ṣe yẹn? Ìwọ náà ti ka nǹkan kan, ìwọ náà ti ka nǹkan kan. Ó ka sáàmù, ó ka sáàmù, ó ka sáàmù 51 lẹ́ẹ̀mẹ́ta.
Wọ́n lè ní yáyù kọ̀yúmù yẹn kàn pé 100 times.
Tó bá dẹ̀ jọ́dọ̀ àwọn àfáà ni, wọ́n lè má pe tíra fún wọn, wọ́n lè má pe, wọ́n lè ní pé yá ayùkọ̀ yùmí yẹn, ẹ lọ pè ní 101, kẹ́ dà sómi, kẹ́ dà sílẹ̀. Àwọn iṣẹ́ inú ẹ̀sìn nìyẹn. Àwọn iṣẹ́ inú ẹ̀sìn òun gangan kọ́ ni ẹ̀sìn. Christianity, Islam, Ìṣẹ̀ṣe, iṣẹ́ wà ń bẹ̀, àṣà wà ń bẹ̀, ẹ̀sìn wà ń bẹ̀, ẹgbẹ́ wà ń bẹ̀, ìjẹ́ Ọlọ́run wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn yẹn gangan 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 ló dáa jù. Inú ẹ̀ lẹ́ẹ̀ tí ní rí wàhálà, inú ẹ̀ lẹ́ẹ̀ tí ní rí ìdààmú kankan, inú ẹ̀ ni kò ti sí ẹjọ́ wẹ́wẹ́, torí pé Ọlọ́run nìkan lẹ̀ ń sìn táìmù yẹn. That's why tó bá wà ní mọ́sálásí, wà gbọ́ Allahu akibaru, Allahu akibaru, everybody are silent. Wọn ò fẹ́ rí nǹkan kan, wọn ò fẹ́ nǹkan tó máa disturb wọn táìmù yẹn. Anything tó bá kọjá táìmù yẹn, òjíṣẹ́ àṣìtánì. Anything tó bá lọ dà wọ́n rú táìmù yẹn, òjíṣẹ́ wọ́n bá Ọlọ́run sọ̀rọ̀ lójúkorojú ń gbà yẹn. Ṣùgbọ́n yẹn ò sọ wípé kọ́ délé kí jẹ̀díjẹ̀dí ṣe wọ́n kọ́ má lo tetracycline o. Tetracycline yẹn, iṣẹ́ inú ẹ̀sìn àwọn colonial master ni o. Tó bá dẹ̀ fẹ́ lo iṣẹ́ inú ẹ̀sìn àwọn colonial master, wọ́n á lọ já efinrin, wọ́n á fi iyọ̀ kékeré sí i. Ẹ gbà wá, wọ́n flag mi, wọ́n flag mi jù. Kí ni mo ṣe? Ṣé mi nìkan ni mò ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ni? Ṣé mi nìkan ni mò ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn àbọ̀rọ̀ àlàáfíà ni? Tó bá ti ń flag jù báyìí, tó bá ti ń flag jù báyìí, ó máa ń jẹ́ kí nǹkan tí mo fẹ́, message tí mo fẹ́ pass, ó máa ń jẹ́ kó sú mi. Ṣé wá rí pé à ń pe orúkọ Ọlọ́run yẹn, à ń pe orúkọ ọ̀tọ̀ ní ká pe orúkọ Ọlọ́run, ọ̀tọ̀ ní ká pe orúkọ àwọn màlẹ́kà ká rán wọn iṣẹ́. Òun làwọn Yorùbá náà fi máa ń pe àwọn irúnmọlẹ̀ tó kọ́kọ́ wá sóde ayé. So ẹ má jẹ́ ká bà tẹnìkan jẹ́. I will have gone forward, but tó dàbẹ́ ni pé àwọn kan wọ́n jókòó ti kọ̀ǹpútà torí wa ni. Nínú ìrìn àjò lórí ọ̀rọ̀ ẹ̀sìn dé yìí, wọ́n jẹ́ kó yé wa wípé there is what we call metaphysics. Tí ẹ ò bá fẹ́ pè ní metaphysics, ẹ pè ní spiritual science. Tí ẹ ò bá fẹ́ pè ní spiritual science, ẹ pè ní thought transfer. Kí ni mo pè o? Thought transfer. Kí ni mo tún pè o? Thought transfer. Èrò ọkàn ẹ kó rán níṣẹ́ sí ara èèyàn kó dẹ̀ rí bẹ́ẹ̀. Òun ni spiritual science. Èwo tún ni Mr. Ezekiel tún sọ yìí? Ẹ gbọ́ dáadáa, gbogbo ẹ̀sìn ló ní metaphysics. Anybody tó bá ti astagafurulai, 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 kí ni ìtumọ̀ kan tó ń sọ? Èdè Lárúbáwá ni. Astagafurulai, Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì mí, Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì ọmọ rẹ, Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì ẹrú rẹ. Ó ń sọ nínú ọkàn ẹ̀. Ó lè jẹ́ pé ó ń kà sínú omi ni, ó lè máa kà sára ewé, ó lè máa kà sára aṣọ, ó lè kà sínú afẹ́fẹ́ direct, kó má kà sí anything. Thought transfer, èrò ọkàn ẹ̀, ó ń bẹ Ọlọ́run nínú ọkàn ẹ̀ torí èèyàn tó ní wàhálà, kọ́lọ̀ ń dáríjì. Ó ti transfer thought yẹn. Transfer thought yẹn ni àwa pè ní metaphysics. Metaphysics yẹn òun ni ẹ ó yá, ẹgbẹ́ òróró dání, gbé òróró yẹn dání. Ó yá, ogun àjẹ́, ogun oṣó, ogun èmèrè tó ń dayé rẹ láàmú, àṣẹ iná kó wọnú òróró yẹn lọ. Bó o ṣe ń fi òróró yẹn, bó o ṣe ń kan sínú oúnjẹ, ọfà oró tó wà nínú ẹ, ó yá kó gbiná sọnù. Ó yá, bó ṣe ń kọ òróró yẹn sórí ọmọ tó ti gbẹ tán yẹn, ó yá, àṣẹ ọ̀run kó wọnú ẹ. Thought transfer ni, spiritual science ni. Òyà wàyúd, yáwá wàjúd, yá Ismail, gbogbo orúkọ Ọlọ́run tẹ máa ń pè, orúkọ àwọn màlẹ́kà tẹ máa ń pè, tẹ fi ń kà bẹ́ ṣe ń ka tẹ̀síbíù yẹn, tẹ̀yìn pásọ̀ yẹn tẹ fi ń ka rosary yẹn, tẹ fi ń ka sáàmù yẹn, iye ìgbà tẹ́ ń ka yẹn, wọ́n lè ní lọ ka Psalm 119 ní 21 times, lọ kà sínú omi kó mú ogun tó ń ṣe á lọ. Nǹkan tó ṣe yẹn òun ni à ń pè ní pé kò yàtọ̀ sí ẹni tó wọ yàrá Olúwa tó ti rẹ̀ mọ́bẹ̀ tó ń pe Ọlọ́run constantly. Metaphysics náà sì ni iṣẹ́ inú ẹ̀sìn nìyẹn.
Ìyẹn gangan kọ́ ni ẹ̀sìn, but iṣẹ́ inú ẹ̀sìn, torí pé ẹ fẹ́ kẹ́nìkan gba ìdáláre, ẹ fẹ́ kó gba ìwòsàn, iṣẹ́ kan ni. So a lè sọ wípé à ń sin Ọlọ́run, ká dẹ̀ máa ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ká dẹ̀ máa bú àwọn tó jù wá lọ, ká dẹ̀ máa ṣépè fúnra wa, ká dẹ̀ máa bára wa jà. Ìyẹn kì í ṣẹ̀sìn o, ìwà ènìyàn nìyẹn. Ìwà ènìyàn lẹ mú wọnú ẹ̀ yẹn. So kírú ẹ̀ má ba máa ṣẹlẹ̀ lẹ́sìn máa ń rí àwọn tó máa ń lọ sí court, tó máa lọ ń pe àwọn onídàájọ́ pé ẹ wá o, iṣẹ́ titi yín nìyẹn, ẹ wá bá wa dá sí o. Ó ń bú bàbá mi o, ó lóun mú kórópọ̀ ìyá bàbá mi dání o, ó lóun ti mú ọyàn ìyá mi dání, òun fẹ́ fún ọ. Kí ló fẹ́ fa gbogbo yẹn? Kí ló bá yẹn wá? So gbogbo ẹ̀sìn ló lédè. Indian wọ́n lédè, wọ́n dẹ̀ lẹ́sìn tiwọn, wọ́n lórúkọ táwọn náà ń pe àwọn màlẹ́kà tá rán sí wọn lọ́hùn. Hinduism, wọ́n ní bọ́n ṣe ń sin Ọlọ́run tiwọn náà. So why tẹ́ ẹ̀ fi jẹ́kájẹ́ká láàfíà mi? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ má jẹ́ kó lò yín. Ẹ̀yin tẹ́ ń bínú pé ẹ má lọ blow bìkan, ẹ má bá bìkan jẹ́, ẹ má kidnap wọn bẹ̀, ẹ má jẹ́ kó lò yín. Wọ́n rán yẹn wá sí àárín wa ká lè máa bára wa jà ni, ká má gbọ́ra wa yé ni, kó lè máa kógun wọlé. Òun ló tún sọ yìí pé àwọn kidnapper tún ti wọ̀ lọ́rin ẹ̀, wọ́n ti wọ Kwara yẹn. Wọ́n fẹ́ ká máa bára wa jà. Ibi tá a bá ti ń bára wa jà lọ́wọ́, káwọn dẹ̀ máa gbalẹ̀ wa, kó máa ẹ́ńtà bẹ̀, kó máa fẹ́ àwọn ìyàwó wa, kó máa fẹ́ àwọn ọmọ wa, kó máa make you, kó máa take place. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ìtùnú, ẹ sọ̀rọ̀ àlàáfíà jáde. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ tó máa jẹ́ kí àwa Yorùbá kájí. À ń ṣẹ̀sìn Yorùbá, à ń practice indigenous religion, kò sọ wípé dandan ni ká bọ̀ ṣá. Ẹni tó tọwọ́ Ọ̀ṣun wá, ó ń fi Ọ̀ṣun bọ́lọ́hun ẹ̀ sọ̀rọ̀. Kò sọ pé mi tí mo ti ọwọ́ Ọbàtálá wáyé kí n wá gbọ̀ṣun. It's not compulsory. Kémi tí mo tọwọ́ Ṣàngó dáyé kí n wá gba Ọya. Àwọn ẹlòmíà dẹ̀ sọ wípé àwọn ṣe gbogbo kinní yìí o fáwọn ọmọ àwọn yìí, tí ò bá ti ṣe, ibikíbi tó bá dé kò ní sinmi. Ìyẹn ló burú jù, ló fi gba ọgbọ́n. Àwọn ẹlòmíà dẹ̀ ní èmi ti ṣe fún gbogbo ọmọ mi o, tábàárọ̀ ọmọ mi tí ò bá tẹ̀lé yín, ẹ̀yin bàbá, ẹ má bínú sí wọn o, ẹ fi tèmi yá fi wọn. Lẹ́fì máa ráwọn ẹlòmíì, wọ́n á jẹ́ àfà, wọ́n láwọn ò ṣẹbọ, àwọn òṣogun, àwọn ò ṣe ìjáwé, àwọn ìjégbò. Ọlọ́run dẹ̀ ń gbọ́ tàwọn àdúrà táwọn bàbá wọn ló ń gbà lórí wọn. Kò sẹ́ni tí ò jáde láti ibì kan, bọ̀tí ibi tó ń wọ́n lọ́ yà sí yẹn. Bọ̀ ká wá lọ́ máa yọgi, lọ́ máa yọdà, lọ́ máa yọ̀bọ̀n pé ẹ gbọ́dọ̀ wá ṣe tiwa, ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run ni o, tí ò ní ìdáríjì. For example, sí ẹni tó jáde láti ìdílé ọlọ́dẹ,
Tọ́wá ní kó wá yá, tọ́wá ní kó wá fèsì ogun.
Ẹ wá ní kó wá lọ sógun pẹ̀lú orúkọ Jésù, a kàn máa wòye ni pé máa wà àwọn wèrè wọn fẹ́ pa mí sá. Ṣó possible sá?
Kò possible.
Ọdẹ ni.
Ẹ wá ní wíwò ní wájà.
Ó máa ń kọ̀yà. Wòlíì kì í lọ ojú ogun bọ̀rọ̀ o. Wòlíì tó bá dẹ̀ máa lọ ojú ogun, á ti bá wọn ọdẹ ṣe, á ti bá wọn jẹ, á ti bá wọn mu, á ti sọ pé kó fọkàn balẹ̀. But wòlíì lè sọ fún ọ pé ogun tẹ̀ ń lọ yìí, ẹ má lọ, tẹ́ bá lọ ẹ̀ níbọ̀ o.
Níbọ̀ àwọn
Wòlíì lè sọ fún ọ pé ẹ má sùn o, níbi tẹ́ ẹ wà yìí, ẹ dìde, ẹ kọlù wọn, Ọlọ́run ti gbalẹ̀ fún yín, á dẹ̀ rí bẹ́ẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ sà.
Ìgbà wá gbàṣọ àbá ní kó wá gbàṣọ ọdẹ wọ̀, kó gbé bọn sọ́wọ́, kó wá nìyí.
Ṣé ó morúkọ tó ń pè wọ́n ni? Ṣé ó fi hàn ní ọ́ fàṣírí ẹ̀ wọ́n ni?
Lẹ́yìn kó fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Lẹ́yìn kó máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, kó dẹ̀ máa bá wọn ṣọ́nà. Ah, ẹ padà bí tẹ́ ń lọ yẹn, àwọn tó ń bọ̀ yẹn jù yín lọ, ẹ lè win, kò sọ́nà ń bẹ̀, ikú ló wà lọ́nà. Tó bá dẹ̀ sọ pé kò sí nǹkan kan, àwọn lọ, àwọn náà dẹ̀ bára wọn bẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn màlíkà tọ́lọ́ ń fún wa. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ má jà dá kínní ìrú mọ́. Ẹ fa àwọn Fúlàní, ẹ fa àwọn àlùfùlání lẹ̀, àwọn Ògo Ìlọrin, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú tiwọn. Ẹ̀yin tí ẹ ò ṣe tògo Ìlọrin, ẹ̀yin náà ẹ ṣe Ògo Ìbàdàn. Ẹ̀yin tí ẹ ṣògo Ìbàdàn, ẹ ṣògo Abẹ́òkúta.
Ẹ̀yin tẹ́ ṣògo Abẹ́òkúta, ẹ ṣògo Èkó. Ẹ̀yin tẹ́ ṣògo Èkó, ẹ ṣògo Ìjẹ̀bú, ẹ ṣògo Yewa, ẹ ṣògo Ìlaró, ẹ ṣògo Ifọ̀. Wá ìta fi rí báyìí. Kò lè tó yìí náà. Ẹ̀sìn ò yẹ kó fàjà. Even nínú àwọn Christian náà, tógun bá dé lọ́ máa ń dẹyẹ kan, wọ́n ń bára wọn jà. Kérúbù against ìṣẹ̀lẹ̀. Wọn lè kọ́ nínú àwọn CAC, wọn náà Methodist yẹn, wọ́n ní Orthodox church ni, wọ́n ní wọ́n lè gbàdúrà. Ó yá bàbá gbiná, ó yá ogun èṣù, ó yá gbiná àjẹ́ gbiná, ó yá ogun ẹlẹ́bọlógún, ogun ìyá, ogun ìdílé ìyá, ó yá gbiná, ilẹ̀ lánà bí wọ́n mi, ó yá ilẹ̀ lánà bí wọ́n jẹ, ó yá àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wọ́n ní wọ́n lè ṣe yẹn. Wọ́n ní bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ̀. Nǹkan táwọn yẹn dẹ̀ ń ṣe dẹ̀ rí, wọ́n dẹ̀ ń ṣe, Ọlọ́run dẹ̀, inú Ọlọ́run dẹ̀ ń yọ sí wọn, àdúrà wọn dẹ̀ ń gbà, wọ́n dẹ̀ ń connect. Ṣé gbogbo ala máa fọ́rí mọ́, gbogbo ala máa larí mọ́rin ni kọ́lọ́n tó dára lóhùn?
Wọ́n di yàtọ̀.
Májẹ̀mú yàtọ̀. Ẹ fi oníkálukú lẹ̀ pẹ̀lú májẹ̀mú tiẹ̀. Ẹ̀yin lè ń da yẹ́rú o. Àtàwọn tó ń fi ifá ṣe 419, àwọn lọ́kó bá àwọn bàbá onífá yẹn. Èèyàn ṣáà ní bàbá Yẹmí Ẹlẹ́bùúbọn, ó yẹ bàbá yẹn náà. Ẹ filẹ̀ pẹ̀lú tiẹ̀. Ẹ fi ọlọ́dẹ ẹlẹ̀ sídìí ọdẹ ẹ̀. Ok, ẹ̀ ń bú ọlọ́dẹ wípé ó ń lò fúnpá, ó ń lo ńdè, ó ń lo gbẹ́kúdè, ó ń lo ànàpá. Ṣé gbàtẹ́yìn bá ń sùn nínú yàrá yín, ta ló máa ń wà lórí ta lálẹ́? Ẹ mọ iye àwọn àjọ̀dún tó ń kọjá lóru ni, tó yẹ pé gbàtẹ́yìn bá ń sùn làwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé. Tógun bá dé táwọn ọlọ́dẹ, ok, ẹni kọ́lọ́dẹ máa lo ayẹta àbọ̀n. Ṣé kó kàn mú báíbù àbí kó kàn mú kúránù kó dì mára, kó wá lọ dúró sẹ́nu bodè ìlú pé ó yá, Ọlọ́run bá yín wí, ẹ̀yin olè, níwájú AK-49? Ẹ foníkálukú lẹ̀ pẹ̀lú bó bá ṣe mọ̀ ọ́ ṣe. Gba bisikíìtì kó jẹ, mi ò jẹ bisikíìtì. Ìwọ náà gba pure water, èmi náà ò fẹ́ pure water. Kò yẹ kó dogun náà tí ò bá sí pé nǹkan míì ti wà ń bẹ̀. Tó bá rán ni níṣẹ́ irú, ẹ jẹ́ ká máa fi tọmọ jẹ o. Ẹlòmíà ní àwọn ní vigilante, àwọn Àgbẹ̀kọ̀yà làpótí ẹ̀rí yẹn ló ń bá ṣe, kò kí ń ṣe wòlíì, kò kí ń ṣe èèyàn lọ́hùn ò ṣe. Bọ̀tẹ́ bá dé ẹnu náà ṣọ́ọ̀ṣì wọn, ibi tó ti lọ ṣe àdúrà tiwọn náà, wọ́n láwọn ọlọ́pàá o, wọ́n lọ́lọ́pàá tó ń gbébọn tẹ̀lé wọn o. Ẹ sọ pé káwọn ọlọ́pàá yẹn lọ gbébọn tó mú dání lẹ̀, kó máa fi ara lásán tẹ̀lé yín níwájú àwọn tó fẹ́ run yín. Àwọn ọlọ́pàá tẹ̀ ń lò yẹn, ẹ má lu ọlọ́pàá mọ́. Tẹ bá ti mọ̀ wípé yes, ṣèbí Ọlọ́run tó gbèjà yín àbí kò sí problem, ẹ má mọ ọlọ́pàá lọ sójú ogun. Ẹni tó wá sọ wípé kí ọlọ́dẹ má lo ayẹta, kó má lo nǹkan kan, kò yẹ kó gbèyàn lọ sí court. Ó yẹ kó jókòó sínú yàrá ẹni, Ọlọ́run, wọ́n ti rí mi fí o, lọ́kọ̀ ẹ̀yà fún mi o, kọ́lọ̀dẹ̀ lọ, wọ́n ló ní ìdájọ́ òdodo. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá ṣe àwọn nǹkan kan. Àwa la máa lo common sense wa láti kọ́ àwọn ẹ̀yà kan tí ò yẹ kó máa, tí ò yẹ kó. Ìgbà tí wọ́n gbé brother wá sí, ẹ wo bí gbogbo ògbóró ṣe dàrú torí ẹnìkan, simply because of speech. Speech control ló cause vibration, ló cause energy, ló fi metamorphose everywhere báyìí. And we can still use that speech to control everything to better, but àwọn kan ní ò jẹ́, torí inú àwọn yẹn ń dùn pé kógun máa ṣẹlẹ̀. Tẹ́ ẹ̀jẹ̀ bá ti wà ń ta yẹn làwọn máa ń rówó. Ọlọ́run máa bá gbogbo yín wí. Lásìkò táwa ẹ ò ní ríṣẹ́ yẹn ṣe mọ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sápamọ́ sínú kọ̀rọ̀, tẹ́ ń hùwà ìkà, tẹ́ ń forí ọmọ ọlọ́mọ fágbọ́n, tẹ́ ń rányàn níṣẹ́ dé torutoru, tẹ́yìn dẹ̀ jókòó sínú AC, ara máa ní. Ìdí tádùrà ọ̀pọ̀lọpọ̀ ṣe gbà nìyẹn. Ọ̀nà tó yẹ kí wọ́n tọ̀, ẹ jẹ́ kí wọ́n tọ̀. Ìmọ̀ràn lèmi kàn ní fẹ́yìn tẹ́ bá jẹ́ fámìlì ta lọ́lọ́run, ẹ̀yin náà wo iye nǹkan tí ọmọ yín ti dálẹ̀. Ọ̀nà kọ̀nà tẹ́ bá lè gbà tá fi mú rọrùn wá, because kẹ́ ẹ gbé president gan lọ, kó má tún jẹ́ governor, wọ́n máa bẹ̀ wọ́n náà ni o. Tẹ́ bá lo agídí, táwọn náà bá change ẹ̀ ságídí, ilẹ̀ á yá.
Kì í ṣe gbogbo mùsùlùmí tí wọ́n jẹ́ Emirates ni wọn ò fẹ́ràn Yorùbá o. Ìwà wa ń gbà míì, ó pẹ̀lú nǹkan tó ń jẹ́ kí wọ́n máa distance ara wọn o. Káyé parọ́ mọ́rọ́ o. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ fún wa pé àwọn Muslim ní ISIS, àwọn Muslim ní Àkídà, àwọn àfáà yẹn ti jẹ́ kó yé wa pé àwọn Muslim kọ́ o, àwọn Amẹ́ríkà ló create gbogbo àwọn kinní yẹn o, láti jẹ́ kí wọ́n máa rí Muslim bíi terrorist o. Mo fọlọ́run bẹ̀ wá o. Mo dẹ̀ ń sọ àṣírí kan fún wa lẹ́ẹ̀kan, àwọn kan wọn ò get ẹ̀ kó tó flag program yẹn. Mo fi ń yé wa wípé most of àwọn tí wọ́n ní èrò rẹpẹtẹ nínú ẹ̀sìn, tí wọ́n dẹ̀ ti jingiri sínú ẹ̀sìn, tí wọ́n prefer káwọn kú yàtọ̀ sí káwọn fẹ̀sìn yẹn lẹ̀, kékeré ni wọ́n ti lọ mú wọn. Mo ní pé nǹkan tó bá ti jẹ́ love, love is the greatest power. It closes door and it opens door easily without force. Most of àwọn Muslim yìí ló jẹ́ pé kékeré ni wọ́n ti máa ń fọmọ sílé kéwú.
Yes, bẹ́ẹ̀ni.
So báwọn ọmọ yẹn ṣe ń dàgbà, wọ́n ń convert sínú ẹ̀ ni, wọ́n ń dà fà, wọ́n ń doríṣiríṣi. Lóòótọ́, àwọn míì náà wà tó jẹ́ pé kọ́lọ̀ ń ṣàánú wọn ni o. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe wà nù wòlíì náà, but kò sábà pọ̀. Ó di ilé ifá mélòó, ilé ifá mélòó, school ifatology mélòó láti ní, ilé odù mélòó ló wà, ilé odù mélòó ló ti wà? Gbogbo ẹ̀ lẹ́sọ̀ di secret torí àti máa dájẹ́. Ẹ ṣe jàre, Prince Tọ́láṣẹ wọn lódodo ọ̀rọ̀ lẹ́sọ. Ẹ wọ àwọn Catholic yẹn náà, kò síbi tẹ́tí rí Catholic tẹ́ máa rí ọmọ orú mẹ́ta, ọmọ ìjọ márùn láyé. Wọ́n máa pọ̀ ní mass. Tó bá máa ṣe wedding wọn náà, mass wedding ló máa ń ṣe. Èrò máa ń pọ̀ because wọ́n máa ń lọ sábúlé, wọ́n máa ń lọ sí, wọ́n máa lọ, they catch them young, wọ́n á sì fi wọ́n sójú ọ̀nà yẹn láti kékeré. Mo dẹ̀ ṣàlàyé fún wa, ẹ lọ wo ìgbéyàwó tó bá last. Most of ìgbéyàwó tó bá last, kì í ṣe gbogbo ẹ o, àwọn míì náà máa ń lucky, wọ́n á pàdé love of their life. Ibi tó ti sọnù, ibi tí ìfẹ́ ti sọnù nínú ayé wọn yẹn, wọ́n á dẹ́ni tó máa fún wọn, wọ́n dẹ̀ máa ń last. But ẹlòmíì máa ń torí ìyàwó kẹta, ìkejì kó tó rí. Ẹlòmíì á dẹ̀ dé méje kò ní rí. Ọlọ́run ní jẹ́ àṣàgbá kó rí wa ò ní burú. Bẹ́ẹ̀ náà dẹ̀ lọ́kùnrin mi àgbéyàwó, bẹ́ẹ̀ náà lóbìnrin á lọ́kọ tó mẹ́rin kó tó rí tó máa fi lọ́kàn balẹ̀. Ìfẹ́ tó sọnù nínú ayé ẹ̀yẹn, àfàwọn tó bá jẹ́ pé wọn ò ná rẹ̀ láti kékeré, tó jẹ́ wọ́n wọlé ní virgin, ló jẹ́ pé ó máa ń rọ̀ wọ́n lọ́rùn. Wọ́n dẹ̀ máa lọ gba ẹ̀kọ́ gan kó tó lè kó pẹ̀lú ọkùnrin yẹn, because tó bá lọ jẹ́ pọ́kọ tó ti jayé ni, wàhálà máa ṣẹlẹ̀. Bọ́rọ̀ ẹ̀sìn ṣe rí nìyẹn. Àwọn tó jẹ́ pé wọ́n á wà nílé ọkọ, wọ́n á tún máa sọ fọ́kọ wọn pé, "Ah, má bínú, mo rántí adé ni, má bínú." Á ti sọ́tán kó tó mọ̀. Mo ní bọ̀dá kan tí mo bẹ̀ títí mo fẹ́ dọ̀bálẹ̀ pé, "Bọ̀dá, ẹjọ́, àfi kẹ́ forgive àǹtí yẹn." Ẹ pè jókòó, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, kí ni adé máa ń ṣe fún wọn tẹ́yìn ò kí ń ṣe? Tó bá ti lè jẹ́wọ́ fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe o. Tẹ́ ẹ bá dẹ̀ ti lè ṣe, ẹ fi wọ́n lẹ̀. Ẹ kì í ṣe ẹ wà compatible. Ṣe rí àwọn tó ti mọ́ra wọn, tó ti jọ ṣeré yẹ̀pẹ̀ ńgbà tó wà ní primary school, ńgbà tó wà ní nursery, tó ti jọ ṣeré yẹn, tó bá fi lè ṣeré yẹn dàgbà, tó bá fi lè fẹ́ra wọn, wàláì kò sí nǹkan tẹ́lẹ̀ àfi tẹ́ bá àfi àbìlù àbìlù nìkan tó le gan lẹ́lẹ̀ fi pín wọn níyà. Tó bá dẹ̀ ti pín wọn níyà, bí kíkan ya wèrè, bí kíkejì má get memory ẹ̀ mọ́ ni tẹ́ bá force wọn. Kó ti lọ sí Amẹ́ríkà, kíkan opportunity kó lọ sí London, á sì máa rántí ẹ̀. Bóyá distance yẹn pẹ́ ju, wọn lè máa dúró mọ́, bóyá wọ́n rẹ́ nìkan tó fi páṣẹ ẹ̀ tó ṣàfi gbéra wọn.